Ọmọ ọlọ́dún ọjọ́ ìbí èní, gbéra ńlẹ̀ kò dìde, gbéra ńlẹ̀ kò dìde, gbéra ńlẹ̀ kò dìde, ilẹ̀ ẹ ti mọ́ o. Fáyẹmí Sunday Ayọ̀bámi, ìwọ lọmọ káàárọ̀ ojíire, ìwọ lọmọ alágogo àjílù gbọ̀ngbọ̀n, máa gbọ́n lẹ́nu mi ò jàre, mi ò pẹ́ fúkú bẹ́ẹ̀ ni mi ò pẹ́ farun rárá. O tún rántí ọjọ́ tí ìyá àti bàbá rẹ̀ tó gbé bí ọlọ́mọ, àyúnlò àyúnbọ̀ lọ́wọ́ yẹnu, wàá máa lọ́re, wàá máa bọ̀ ọ̀rẹ́ láṣẹ tọlọ́run ọba. Ṣèbí ọdọọdún lewé sápárúwé, ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń rẹ̀ sá, ọdọọdún là ń rọ̀mọ́ òbí lórí àtẹ, ọdọọdún náà máa rí ọ láṣẹ tọlọ́run ọba. Fáyẹmí Sunday Ayọ̀bámi, happy birthday to you ooo. Ìgbà ọdún ọdún kan ní láyé fún ọ, máa gbóhùn lẹ́nu mi ò jàre. Eléèlé ní March 17, 2023, ó tún mọ́dún ọjọ́ ìbí yíjẹ láyé lágbára Elédùmarè láṣẹ tọlọ́run ọba. Ọmọ aráyé nífẹ̀ẹ́ gbà fún ọ lóúnjẹ. Fáyẹmí Ayọ̀bámi Sunday, ṣebí ìwọ ni, ìwọ lọmọ bàádùn, ọmọ bàádùn dúdú lẹ́ẹ̀gbọ́n, pupa làbúrò gbogbo wọn. Ṣebí ìwọ ni, ìwọ lógún yẹn pupa fàlejò, pupa lórí ẹ ní pupa. Fáyẹmí Sunday Ayọ̀bámi, ṣebí níre níre là ń sọ̀rọ̀ àtàrẹ, níre níre náà máa sọ̀rọ̀ rẹ láṣẹ tọlọ́run ọba. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣebí ọ̀pẹ mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ níbẹ̀ líle yá tó gbé bí ọlọ́mọ, afẹ́fẹ́ gbé méjì òkè èje, ẹ̀fùfù lẹ̀lẹ́ gbé méjì ọ̀ka àrùn, ṣebí àrùn tó kọ ń kọ́ òun lọ́ba yín fi ń ṣe á tó fi ń dáná lóko. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Tán bá níta lónìí máa kí ọ̀tá lónìí máa gẹ̀ ọ́ fọ́dọ̀ ọjọ́ bíi tọjọ́ tòní. Ṣebí ìfẹ́ rẹ ni, ìdùnnú rẹ ni, ọmọ tó rọ́bọ́tọ́ bí ọ̀ká, ọmọ tó lẹ́wà tó tún fẹ́ wà náà kùn ni, ọmọ tó kùnrin kò lọ́nà tó bú sẹ́kún oníbẹ̀lẹ̀ yóò jáya ẹni, ṣebí yóò jalè ẹni. Dr. Fáyẹmí Dámilọ́lá, òun ló ní kí n máa kí adé orí òun fọ́dọ̀ ọjọ́ bíi tọjọ́ tòní. Onílágbára Elédùmarè láṣẹ tọlọ́run ọba. Ó ní ẹni bá perí rẹ níbi kí ibi máa jẹ́ tiwọn, ó ní ẹni bá perí rẹ níre kí ire máa jẹ́ tiwọn. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣé bí ọ̀rà Èkìtì ní í ṣe lé bàbá tó gbé bí ọlọ́mọ? Ṣé bí ìwọ ni, ìwọ lọ máa ró òjò ògùn bálabàla. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣé bí ìwọ ni, ìwọ lọ máa àjòjì kò wẹsẹ̀, àjòjì kò bá wẹsẹ̀ líbẹ̀ àdóhun ẹbọ. Ṣé bí ìwọ ni, ìwọ lọmọ wọn lẹ́kìtì kété. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣé bí ìwọ ni, ìwọ lọmọ wọn lẹ́kìtì ọmọ àgbéyè. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣé bí ìwọ ni, ìwọ lọmọ wọn lẹ́kìtì ọmọ lókè méjì takọtabo lórí ara wọn. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣé bí ìwọ ni, ìwọ lógún yẹn pupa fàlejò, pupa lórí ẹni pupa, ẹni bá ní okú onítọ̀hún ló ní débámọ́láyé. Fáyẹmí Sunday Ayọ̀bámi, happy birthday to you ooo. Ìgbà ọdún ọdún kan ní, ọdún kan ní, ọdún kan ní.